Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ní Ṣókànyẹ̀kọ́. Ah, mo tiẹ̀ rí èèyàn kan ní tí ọ̀rẹ́ mi náà ní, but kì í ṣe, we are not too close, but she is a nice person to me. Ó wá rí mi, wá ní ṣé òun ṣẹ̀ mí ni, pé òun ò gbúròó mi. Mo wá ní no, mo ní wọn ṣẹ̀ mí, and truly truly kò ṣẹ̀ mí, but state mo wà ní life mi nísìn ni pé mo fẹ́ tiẹ̀ bójútó ọ̀rọ̀ ara mi, number one, because ẹni tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé òun ṣẹ̀ mí yẹn, severally I will call her, màá béèrè nípa àwọn ọmọ, àwọn ọkọ, but she never called me back once pé, "Ah, ṣé ìwọ náà wà bẹ́ẹ̀ yẹn?" And maybe she got used to pé kí èèyàn máa pè wọ́n, because a lot of people tí mo mọ̀, they get comfortable pẹ̀lú bí ṣe máa ń ṣe sí wọn, which is not bad o, because I'm the one that allowed it, because wọn kì í reciprocate bí nǹkan bí ṣe máa ń ṣe sí wọn, so they think báwọn ṣe ń ṣe sí mi, nítorí pé mi ì sọ̀rọ̀, mò ń gbà pé bó ṣe máa máa rí nìyẹn. Náà kò lè rí bẹ́ẹ̀ yẹn lọ títí, because àwọn olóyìnbó máa ń sọ pé there is a limit to human endurance. If táwọn èèyàn bá care fún ẹ, wọn náà care fún wọn, which to before, I don't care if you care for me or don't care for me, I will still care for you, but mo kàn rí pé àwọn èèyàn máa ń take advantage of it ni, so I stop doing it. I want people to care for me too. I want people pé kó reach out fẹ́mi náà, kó béèrè pé, "Ayọ̀mí, ṣàlàáfíà ló wà?" Because mo lè máa rẹ́rìn-ín sí yín, or kẹ́ máa rẹ́rìn-ín sí mi. Everybody is going through something. But mo sọ fún èèyàn kan ni, and for somebody láti take time láti béèrè yín, èyí náà láti béèrè ẹ̀ kò jẹ́. Relationship shouldn't be one-sided. After a while, mo sọ fún un, mo ní not pé o ṣẹ̀ mí, but mo kàn rí pé bí ṣe máa ń ṣe sí ẹ, ò ṣe bẹ́ẹ̀ sí mi. I always call you to ask about you. Ìjọ́ wo ló pè mí rí? Ìjọ́ wo ni òde pawápọ̀ tó rí mi rí, tó reach out sí mi pé, "Ah, Yọmí, kí ló dé, mi ò rí ẹ"? No, you never. And for me, I do that. Tá a bá lọ síbì kan tí mo mọ̀ pé ó máa wà, tí n bá rí ẹ ń bẹ̀, máa kọ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣọ́ gbúrò. Àwọn kan á ní àwọn gbúrò ẹ pé ó wà, àwọn míì á ní o ti sọ pé ò ní wá, but I will call you to check on you. But pé màá máa ṣe bẹ́ẹ̀ yẹn lọ títí, no. This time in my life, I want to take care of myself. So I'm going through a lot. Ẹlòmíà lóun ò ráyè, òun go through a lot. So likewise everybody, a lot of people are going through a lot. We might be smiling with you, jovial with you. Wọ́n ní adìyẹ ńlá gùn ní irun ara ẹ̀ ní ò jẹ́ ká rí. Everybody, most everybody, ẹ má jẹ́ kí n lo generalization bá mi, most everybody is going through something, and for somebody to take time to call you, kọ́ pé ṣàlàáfíà ní ṣòwò, kì í ṣe pé ó béèrè kankan lọ́wọ́ ẹ̀, you need to reciprocate and ask about them too. Mo wá ní kí n má bínú. Mo ní eléyìí tí ẹ̀ ń sọ̀rọ̀ bínú o, àpò ìbínú mi ó ti fàya. The only thing ni pé I'm not going to take nonsense from anybody. Bó bá ṣe ṣe sí mi, òun ni máa ṣe ṣe sí ẹ. Tó bá béèrè mi, màá béèrè ẹ. Everybody knows me that I love people to be happy. I love pé ká rẹ́rìn, ká ṣeré, but don't take advantage of it pé kẹ́ wá get used to it, pé ó máa pè yín, ó máa máa. No, I'm not going to call anybody. I'm waiting for people to call me. So if you call me, I will reciprocate. Energy for energy nísìnyí, but I'm not fighting with you. Don't get comfortable disrespecting people. Don't get comfortable when people place you as an option and you place them as priority. No, we have to value ourselves. Tá a bá value ara wa, wọ́n á ṣe wá bí ìgbà ìkólẹ̀. Ẹ̀ kàn rí pé àwọn tí wọn ò ní láárí lọ́ máa máa gbé gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin tútù tí ò gbọdọ̀ jábọ́. No, I'm not doing that with anybody anymore. When you call me, I will call you. Care for me, I will care for you. Smile with me, I will smile with you. Òdì kejì ẹ̀ náà, ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa, I will be there for you, but you have to reciprocate. It's not going to be one-sided anymore. Ọlọ́run máa mú gbogbo wa o, kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.